Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
And the wife, please put your hands together for the two of them. Say, Jehovah Pato, you're welcome, Daddy and Mommy. God bless you. And while I was acknowledge the presence of the Adami, one of our living legend, a father to the core. Welcome with a round of applause, no other person than Adebayo Salami Ọ̀gábẹ̀lẹ̀. Ẹ káàbọ̀ sà, ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ yẹn lórí rẹ̀. You think we are joking here? You think we are joking here? It is a blatant lie. When we have our father, then we can go miles. When it's in my, I will say one of the celebrity journalists that we have here in Nigeria. Welcome, Yemi Shote, the Jigwa Kalanza. You're welcome, sir. You're welcome. And also, I have one of my brothers in here this afternoon. Welcome, Lukman Ajadi. Please put your hands together for him. It's time for the opening speech, which will be done by that beautiful, brilliant, eloquent, courageous lady. Welcome with me with a round of applause, no other person than Shola Kosoko Abina. Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún Kosoko lókè. Can you put your hands together?
A ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ ju ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ. Nígbà tí a bá àwọn ọmọ lọ́wọ́ àwọn bàbá wa tí a wá gbẹjọ́ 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 tá a gbẹjọ́ tí ò sí àbíkú ń bẹ̀, tó jẹ́ pé àgbèrè la gbé, tí àwọn náà wá wá ń gbé, ṣe àgbẹ̀ kò sí tó yẹ ká ṣe pé ká dúpẹ́ lọ. Bẹ́tẹ̀ igi kan kò lè dágbó ṣe. Gbogbo ń tẹ́ nílé ní báyìí sí, ẹ kọ́kọ́ bá mi fún àwọn ẹ̀ láti orúkọ àwọn tó bá àwọn ọ̀tọ̀kùlù tó jókòó. Ẹ má bínú pé mi ò ní ẹ kú jókòó látàárọ̀, mi ò ní lè dárúkọ bí àwọn olóyìnbó ṣe máa ń lo point wá ní you are standing. Hello? Wọ́n ní we are standing on existing protocol. Ẹ ṣe ẹkú àtàrọ̀, ẹkú jókòó. Bẹ́ẹ̀ máa fẹ́ ká yìn bàbá wa tí gbogbo wa wo àwòkọ́ṣe ẹ̀. Gbogbo wa pátá la wo àwòkọ́ṣe ẹ̀. Kò sí history kankan bẹ́ẹ̀. Story ti tíátà kò ń ṣe tàǹtù kọ. Story tíátà kò láàríyànjiyàn bí kò ṣe pé ká gbé òkú, ká yẹ bàbá wa sí, ká máa sọ nípa wọn lóòrèkóòrè. Àwọn náà ni bàbá wa olóògbé Chief Dr. Hubert Ogunde. Nítorí pé mo rántí pé bàtà ń ṣe traveling theatre, tọ́lọ́pàá bá mú wa, tọ́ba dá lórí Haúsá, wọ́n á ní wàhálà wà ní nínà nínà wákà wákà wàhálà wákà Ògúndé àní àwọn Ògúndé Ògúndé òun nìkan náà mọ̀ nígbà yẹn. Ẹ bá mi fún bàbá láti Ọlọ́run Ọlọ́run.
Ni wọ́n gbé dúró là ń gbọ́. Mi ì tí rí ẹni náà tí ó máa ṣiṣẹ́ tíátà tí ò tó ní gbóòórùn style Ògúndé ní style ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ kò rí. Ọlọ́run tí wọ́n sáfẹ́ rẹ̀. Ṣọlá Kòsọ́kọ́, fantastic, fantabulous, exciting, hilarious. Okú ọmọ ṣe, ó fakọyọ gan, inú mi dẹ́ dùn. So láti sìn kó máa lọ bí ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe tíátà tí ò bá complete ẹ̀ bí wọ́n ṣe ń kọ́ wọn yìí, kò ṣe tíátà. Ní agbára Ọlọ́run tí wọn náà wá lójọ yìí, wàá tọ́ wọn yìí lágbára Ọlọ́run, wàá tọ́ wọn yìí, á lè máa tọ́ka sí ẹ. Wọn ò ní lè sọ sí ara wọn láì dárúkọ ẹ lágbára Ọlọ́run, lágbára ọlọ́jọ́ èyí. I'm very happy. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ lọ ṣe tíátà, níbo ló lọ? Mo fẹ́ lọ ṣe, kò sí ẹ̀ mọ́ o. Wọ́n mú mo wá sí i, wọ́n máa sanwó sí i, wàá fara balẹ̀. Àwọn náà àwọn ẹ̀ ló lọ máa lọ kéètì àwọn èèyàn tó bá ṣe dáadáa sẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n ní báyìí lójú rí òbí tẹwà, ẹ̀yin òbí tẹwà ní báyìí, mo kí ẹ kú oríire nítorí pé ọ̀nà tọ́mọ yín rìn tó fi dé báyìí, ọ̀nà tó tọ́ àti tó yẹ àti tó dáa òun ló rìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ lọ kọ́lẹ̀ lẹ́nu, nítorí pé iṣẹ́ entertainment kò kì í kú, kò kì í kú. Tó bá ti rìn báyìí, ìwọ náà bá rìn bẹ́ẹ̀ ni. Tó bá ti rìn báyìí, ìwọ náà bá rìn bẹ́ẹ̀ ni. Tó bá rìn sọ́kùn, ìwọ náà bá rìn. Tó bá ti rìn, tó ń go, tó move pẹ̀lú time, dájúdájú the sky is the limit. May Almighty Allah continue to be with you. Thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.